Ṣàlàyé púpọ̀. Reason why I want to this request, please grant me this request. Ẹ grant me ní this request. Ẹ̀yin tẹ́ ń gbé ọmọ, ẹ̀yin terrorist, ẹ̀yin bandit àti gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbà, because ṣe rí group àwọn bandit ló wà, is a bandit too. Elizabeth Ọbanla, nínú fídíò yẹn, he said it this way, that he was mocking the father of my baby. He was trying to fight for MC Olúọmọ and Wasiu Ayinde. The reason why I'm tí mo fi ń dá lóhùn báyìí ni pé mi ò kọ́kọ́ wá fún Elizabeth Ọlábálá ọdún òun gbà yẹn. Ó sọ pé this video was 3 years ago. I just saw it now. Mi ò dá majority lóhùn torí pé ó ti pẹ́ ní gbogbo àti gbogbo wọn dàbò mi, èmi lè ráyè dá gbogbo wọn lóhùn bí gbogbo tó ń bá sọ tó nǹkan tó ń ṣe ń gbà yẹn náà nìyẹn. That that is to send a lot of problems to you. At that moment you will not be able to handle it, but we pray and now the mama kò a máa handle gbogbo ẹ̀ pátá. Lọ́lọ́run máa handle títí, Ọlọ́run máa handle gbogbo ẹ̀ pátápátá. But my request is this: every time téèyàn bá ti kú, especially bá jẹ́ pé bí àwọn group bóyá APC, a lot of criminal ló sá sí abẹ́ APC. Mo sọ ní pẹ̀lẹ́nu mi pé wọ́n bà orúkọ ó sọ níbi ẹ̀yẹn pé mo máa ń ṣépè, pé mo sọ pé àwọn tí ó bá dìbò fún APC pé wọn ò ní jèrè ọmọ. Mi ò really ṣépè. I'm saying it with my experience, because nígbà tí mo ṣe jingle, I am saying it to God who made me, kò sẹ́ni tó ṣe jingle before me fún APC, fún President Bola Ahmed Tinubu. Kò sí ẹni tó ṣe jingle ṣíwájú mi fún èmi mo kọ́kọ́ ṣe. I can boldly say that. Reason ni pé mo ti drag wọn because of àwọn criminal tó sá sí abẹ́ wọn tó ń pera wọn ní political thug. Criminals, a lot of criminals in Nigeria, they have to hide under some politicians so that they can be protected as well. They will not go to jail. Do you understand what I mean? So like, I'm saying it nothing but the truth. Before kí àwọn, I mean, even before the, kí lórúkọ wọn, the politician will hire these people, you know what happened? They've been doing their criminal, they have been practicing their crime, doing their things the way they used to before kan tó lè pè yín pé, "Okay, come, come and be a killer for us." If anybody actually hire them for killing, they have seen that gift in them. You can see me now, nobody can even come and borrow me or tell me that you want to invest in me to come and be a killer or to come and destroy people's life, because I don't have the talent, I don't have the gift. Before any politician will hire you, they must see talent in you, that you are original killer, you have a gift of killing, or you can destroy people's life tí o dẹ̀ ní sí nǹkan tó máa ṣẹlẹ̀. You have no feelings. So don't blame a lot of people also who hire criminals. You see, I don't get angry at times when I don't see criminal coming for me like that. You understand? Like, not coming for, like, they don't love me. They say I don't, criminal cannot love me because I'm not a criminal. Anyway, to cut the story short, it's going to be long and it's not going to be long about Elizabeth Ọbanla. Ìdí mo kọ́kọ́ fẹ́ bèrè ká tó gbàgbé ni pé ẹ jọ̀ọ́, bí wọ́n ṣe ń pa èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, the way they have been killing in our nation Nigeria, Elizabeth Ọbanla have not been a partaker of it. Please, I want to request that they should kill, kó pa ọkọ Elizabeth Ọbanla. Mi ì lè sọ pé kó pa òun fúnra rẹ̀ torí kò lè pè ní. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa ọkọ Elizabeth Ọbanla, because a lot of people have died through this. Mi ò hate President Tinubu. But the criminal that he hiding under the party tí wọ́n ti ń president tí wọ́n ń ṣe, a lot of criminal hide under them. It's not a joke. A lot of criminal hiding. Even some people are changing because they believe that they have upper hand. They are moving from one party to come and join them, not because they love them, just to hide, to commit their crime, to continue to commit atrocity under the party's name. That's why some people are there. They are not there because they love Nigeria. They are not there because they love the president. They are not there because they love anybody. They are there for their influence, to benefit themselves and to commit their crime. Because the moment you are under the ruling party that is currently, and you know some of them are deadly, people will be afraid. When they steal from people, they'll be boasting. Please, ní tí mo béèrè fún ni pé ẹ bá wa pa ọkọ Elizabeth Ọbanla. Ọkọ Elizabeth Ọbanla should go down before even the 4 year kó tó parí, because you know why? Let me say this three times. A lot of people have been dying in Nigeria even before President Tinubu became, I mean, became a president. Elizabeth Ọbanla, when the Sowore brother was killed, was assassinated, she came on the media to mock Elizabeth, I mean, to mock Sowore that don't ti pa nìyẹn. He doesn't feel it. Mi ò lè sọ pé kó pa àwọn ọmọ ẹ̀. Òun gangan ọkọ ẹ̀ ní kó pa, so that a lè mọ bí àwọn tí wọ́n ti pa bàbá ọmọ wọn àbí tí wọ́n pa ọkọ wọn bó ṣe rí.
It's a request. Ẹ pa ọkọ Elizabeth Ọbańlá. Bẹ́ẹ̀ ni, ọkọ Elizabeth Ọlá qualified láti pa, kó pa ọkọ Elizabeth Ọbańlá. Number one, nínú fídíò yẹn, ó sọ fún mi, ó sọ fún èmi pé èmi ṣe èpè pé àwọn kan ò ní jèrè ọmọ. Of course, mo sọ, mi ò ṣe pé ọ̀rọ̀ ni mo sọ lẹ́yìn tí mo ṣe jingle jáde fún President Bola Ahmed Tinubu, tí mo nominate wọn, tí mo dẹ̀ sọ pé yes o, fún iṣẹ́ tó bí Nàìjíríà ṣe rí yẹn, pé n tó ká ojú ẹ̀, òun náà ni President Bola Ahmed Tinubu. Lẹ́yìn náà ni wọ́n wá ní àwọn APC in conjunction má tẹ̀jẹ̀ sọ ní àwọn kan, wọ́n wá gbéra wọn lọ pa bàbá ọmọ mi ní South Africa náà. Gbogbo ẹ̀ pátá, kò sí ti ẹni, everybody knows. Ànìgbà tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, ó dẹ̀ ń sọ, ó ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé wọ́n pa ìwọ fúnra rẹ̀ ló pa. Ṣé èmi ni mo pa? Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa, ẹ bá wa pa ọkọ Elizabeth Ọbańlá tí wọ́n ń pè ní Ṣọ́bálá lórúkọ ẹ̀, tó yọ ọkùn tí ikú ẹ̀ dàbí. Ṣe mọ̀ pé téèyàn bá sanra, tó bá jóbìnrin, tó bá bímọ, mo ti bọ́ ọmọ sínú mi rí. Ṣé bí mo ṣe rí sí, mo sanra láti ilẹ̀ mi. Ọjọ́ tó ti bí mi báyìí, mo yàtọ̀ sọ́mọ mi tó ti yé, mo yàtọ̀, mi ò dàbí mùsù, mi ò dàbí ológbò. Mo rí bí ọjọ́ tó ti bí, kí lorúkọ ẹ̀, tó ti bí elephant ló ti ju ọmọ ẹkùn lọ, ló ju ọmọ ológbò lọ, ló ju ọmọ ajá lọ. Bí wọ́n ṣe bí mi jọ́ tó bí mi, in fact, àdàgbà lóòjọ́ ni àwọn family bàbá mi ń pè mí. Bẹ́ẹ̀ ni, ó ní wọ́n bàbá kan tó jẹ́ ẹ̀gbọ́n bàbá mi, tó jẹ́ olójú mẹ́jọ, tó jẹ́ diabolic person nínú ilé wa. Ó máa ń béèrè lọ́wọ́ wọn ọmọ màmá mi ní pé níbo ló ti rí ọmọ ẹ̀ ẹ̀, kí lorúkọ ẹ̀, ọmọ àdàgbà lóòjọ́ ló ń pè mí, àdàgbà lóòjọ́. Kẹ́ ẹ lè mọ bí mo ṣe tó. I was very big láti ìgbà tó ti bí mi. Ìgbà tí mo bí ọmọ mi ní Ẹ̀pẹ́, tí mo bí sí General Hospital, sí dam tó gbẹ̀bí mi, wọ́n gbé sílẹ̀ ọmọ mi. Normally, ọmọ tó bá jẹ́ normal ọmọ, ó máa wọn bíi three point something kg, tí ẹlòmíì gan three. Ọmọ mi almost five ní lódẹ̀ tún ga. Ẹ̀ kí lorúkọ ẹ̀, Nurse Kafo àti Nurse Balógun, wọ́n lọ́mọ ló ga ńlẹ̀ tó sì sígbọ̀nlẹ̀ tó yìí. Wọ́n ní ọmọ ló sígbọ̀nlẹ̀ báyìí, wọ́n gbé sínú nǹkan tó máa ń gbọ́mọ sí, ẹsẹ̀ gùn báyìí ní ọwọ́ gùn báyìí. Ọmọ mi, èmi àti ó ti yé bẹ́yẹn, ó lè fi ọmọ ìwọ ṣáńkó, ìwọ tó ń bí, tó jẹ́ pé tó ń bá bí, tó jẹ́ pé wọ́n lè gbé ẹ sínú spoon kékeré, spoon kékeré báyìí. Á yàtọ̀ síra wa. Ṣé ti yé yín bẹ́yẹn? Èmi ò dẹ̀ kúrú, tí bá tiẹ̀ kúrú gan kò èmi ọjọ́ tí mo dẹ̀ ti ń rìn bí mi ṣe wà tí mo wà ṣe bẹ́ẹ̀ sí, mi ò tí ì fẹ́ rú ọkùnrin tó dàbí rú ọkọ Elizabeth Ọbálá yẹn, tó ṣe ikù bí ikù àgbámùréré, bí ikù tó ń pọnmi sí, bí ẹ tí wọ́n ti fi ayé lála bájà. Èmi, wọ́n ṣe bí èmi, bí mi ṣe rí láti lè rèé. Àwọn tó bí mi mọ̀, àwọn bàbá ìjà tó bí mi sì wà láyé. Bàbá tó bí mi gàfìrì gbọ̀n sọ ti yẹn. Bàbá bàbá mi dẹ́sà pé mi ò dàgbà mọ́júmọ́ bàbá mi, bàbá bàbá mi, mo mọ bàbá bàbá mi, kọ́ lọ́run bá mi tó bá fi ọ̀run kọ́ wọn. Aládéjú gbé, Aládéjú gbé, nígbà tó jẹ́ ọpọ̀n, ìgbà tó jẹ́ ọpọ̀n Ìkàrẹ́, ọpọ̀n Ìkàrẹ́, ó jẹ́ ọpọ̀n Ìkẹlẹ̀, ó tún jẹ́ ọpọ̀n Ìkàrẹ́. Mo mọ̀ ó ga báyìí fún ìgbọ̀n ní Aládéjú gbé Ajagunà. Bẹ́ẹ̀ ni, sọ ti yé bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ, ẹ torí Ọlọ́run, nígbà tí wọ́n pa ẹ̀gbọ́n Sowore, ó jáde, ó wá fi ṣe yẹ̀yẹ́. Nígbà tí wọ́n pa ẹnìkan fún, kí lorúkọ, ṣé this person yìí, ó jáde, ó wá fi ṣe yẹ̀yẹ́. Mo tún wá rí, mo ṣe rí ní of recent, torí pé ó ń speak fún MC, ó tún pè mí ní ẹni tí mo wà nílé ọkọ, mo tún lọ ṣe ṣìnà nígbà yẹn. Mo mọ̀ pé ìwọ Wàsíù Àyìndé, tó pé mo sọ pé àti MC, tí mo sọ pé MC pa èèyàn, tòótọ́ ni ó pa èèyàn, kò kì í ṣe irọ́. MC pa èèyàn. Mo dẹ̀ gbọ́ pé ó sọ pé tá a bá fẹ́ fún ẹ níwèé sí àmọ́lé ẹ, ìyálà ìjà ọba ńlá, ìyálà ìjà ọba ńlá 10 kò lè fún èmi Bọ́lá Fọláṣadé níwèé. Ìyálà ìjà ọba ńlá kò lè fún mi níwèé. Mo ń bọ̀, ọba ńlá, ọ̀rẹ́ máa long. Ṣé wá rí ìwọ jókòó tadé, ọ̀rọ̀ ẹ ọ̀gẹ̀dẹ̀ ní àdá, ọ̀gẹ̀dẹ̀ ní kò ṣeé pọ́n àdá tì, ṣùgbọ́n wọ́n lò wà lẹ́wọ̀n, ò ní bọ́. Ẹni bá ràn ẹ́ lọ́wọ́ láti bọ́, ó máa ní ṣòro. Nítorí pé nígbà tí mo wá sórí social media, I was talking about all these people. They stole from me. MC jẹ mí ní owó di ọ̀la. MC ó jẹ mí lówó di ọ̀la. Ọjọ́ tí àwọn evidences mi, mi ò lè parọ́ mọ̀yàn, mo yáfì wọn, but èèyàn ò lè máa ṣe crime kó lọ sásá bí àwọn èèyàn kan kó máa borúkọ wọn jẹ́. Àwọn tó ní orúkọ yẹn gangan, wọn borúkọ wọn jẹ́. Àwọn ọmọ President Tinubu bẹ́ẹ̀ wọ́n ṣe wà yẹn, wọn ò tí ì cause problem fún wọn. Tó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn, ìyẹn wà. Every time tó bá ti lé àwọn people yìí ṣe nǹkan tí ò dáa, Elizabeth Ọbańlá máa jáde ní orú mú mi. I don't want to open my body. Elizabeth Ọbańlá máa jáde, ó máa sọ fún wọn pé àwọn tó pa yẹn, wọ́n ti pa wọ́n gbé nìyẹn. Ẹ ọkọ Elizabeth Ọbańlá, ó ti ní ìrírí kí ọkùnrin kú mọ́ lórí rí, ṣùgbọ́n kò tí ì gbà. Ó dẹ̀ pé kò mọ́ ní rẹ̀mí ní ìgbà tí ayé le, tí ayé wá le ju títẹ̀ yẹn lọ. Ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó filẹ̀. Ọkọ Elizabeth Ọbańlá, ẹ pa Bí àwọn group ẹ ṣe ń pa èèyàn, àwọn tó ń speak fún pa àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ní ọkọ. Bẹ́ẹ̀ ni MC pa ọ̀pọ̀lọpọ̀ nígbà tó lè ìfà Koko Zaria jáde wá, ó confess ipe gbogbo mọ́ ṣe ń pa àwọn èèyàn, ó sọ síta. So Elizabeth Ọbańlá sọ pé irọ́ ni wọ́n pa mọ́ MC o, ni wọ́n pa mọ́ gbogbo wọn àti Wàsíù o. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ kó dà mọ̀. Ó tún ń gbọ́ èmi náà nínú fídíò yẹn tó sọ, ó ní èmi ń kọ́, ó ní èmi mo ní ọkọ lé, mo máa ṣe pé mo lọ ṣe àgbèrè ni àbí bẹ́ẹ̀ kọ́. Ní ìgbà tí Elizabeth Ọbańlá tó ní ọkọ tọkọ ẹ̀ ṣe kù bí okùn omi ẹ̀wà, tí ó máa ń lọ káàkiri, tó ń ṣe bí dánmí tó ti ẹyin, ó ṣe bí dánmí dọ̀ngọ̀ṣú, á wá kúrò lọ́dọ̀ ẹ̀, á lọ sọ́dọ̀ MC. MC fi sí payroll mà yẹn, owó tó máa ń fún wọn ní ọ̀sọ̀ọ̀sẹ̀ yẹn, ẹni kí òun jáde kó wá ṣépè sí tí MC ò bá fi sí abẹ́ payroll àwọn tí Agége nígbà tí MC jẹ́ chairman Èkó yẹn. Ẹni kó jáde kó wá ṣépè, kó fi ọkọ àtọmọ gbogbo ọmọ tó ní láyé kó fi ṣépè pé wọn ò fò sí abẹ́ payroll, wọn ò fi èmi sábẹ́ payroll. MC wá sílẹ̀ mi, ó wá tọrọ owó, ó yá owó lọ́wọ́ mi, kò san. Bẹ́ẹ̀ ni ọjọ́ tó kọ́kọ́, ọjọ́ tó wájọ́ kan báyìí tí mo ní mo fẹ́ gba, torí pé mo expect kó ẹrù yẹn dé láti ìlú òyìnbó fún mi, lára àwọn kan tí mo fẹ́ lò sílé, tó gbọ́ pé àwọn electronics kan wà níbẹ̀ tí wọ́n sọ fún wọn, ó yan ọmọ kan sínú lẹ́mi ni tẹ́mi ò mọ̀ pé ó ń ṣiṣẹ́ fún. Ó wá níjọ́ tó máa wá, ó gbé mú kárẹ̀ wá lọ́bẹ̀ dáadáa, ó gbé akin àmì Ọláìyá Igwe, ó gbé sẹ́yìn pẹ̀lẹ́ nìkan panfáìdà odùwèrè kan báyìí ló gbé wá sílé mi jọ ẹnu fine, I mean black mi mọ́ tó ní nínú àwọn ọmọọṣẹ́ ló gbé wá, ló park síwájú ilé mi, ló wá ní wọ́n wá tọrọ nǹkan. Lẹ́yìn tó kúrò yẹn, Ọláìyá Igwe tọrọ pé òun fẹ́ lọ sí London, pé kí ra ticket fóun. Mi ìdáhùn because mo rí pé each time tó bá ti rẹ́ nìkan tó bá ti wà okay, all of them will come in, just come and beg you for money ni. Ó lè ní ni wọ́n wá jà, wọ́n máa ń jalè ní at systematic ni wọ́n máa fi ń ja olè yẹn. So I want to tell you now, ìwọ Elizabeth Ọbańlá, wọ́n fi ìwọ sí abẹ́ payroll ní tó tọrọ owó lọ́wọ́ MC. MC jẹ́ mi lọ́wọ́ ni mi tọrọ owó lọ́wọ́ MC. MC tí ó bá sí ti President Tinubu, torí kò mọ Ọlọ́run, mi ní sọ pé tí ìbàjẹ́ tọ́lọ́run kò mọ Ọlọ́run, tí ó bá sí ti President Tinubu, kò sí. Ta ló ń jẹ́ MC? Ta ló ń jájẹ́ mọ́ṣá?
Thing ni o. Hey! Cha-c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 ha. Ojú òní tiwa àní kó sí páńpẹ́. Ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, wá ra ohun tí mò ń ta. Weekend olóyin, weekend aláyọ̀ la wà. Ẹ wá rajà. Ṣaṣọ lẹ fẹ́, aṣọ wà, aṣọ wà. Ẹ má jẹ́ kó dìgbà tí mo bá wọ̀ sọ́run. Mo wọṣọ wo lọ́jọ́ wo bíbáyìí, mo fi polówó. Àwọn tó request fáṣọ yẹn tó márùn. Kí ló dé? Kí ló dé, ẹ̀yin ìyá mi? Ẹ pè kẹ́ra ṣọ. Mannequins wà tí màá bá yín wọ̀ sí lọ́rùn, tẹ́ máa rí nǹkan tẹ́ fẹ́ rà. Ẹ má jẹ́ kó dìgbà tí Lady K bá wọ̀ sọ́rùn kẹ́ tó wá jẹ́gbà ilẹ̀ ẹ̀ṣẹ̀ máa sọ pé, "Lady K, mo fẹ́ aṣọ yẹn." Bẹ́ẹ̀ náà ni mo lo wig wo níjọ́ wo bíbá yìí. Àwọn tó request fún wọn fẹ́ tó 10 ìsìn níjẹ́ ọkọ yẹn lọ́mọ́, torí ẹ̀ mo ṣe tún order fún sìn so that màá lè settle gbogbo àwọn tó nìgẹ̀. Ẹ má jẹ́ kó dìgbà tẹ́ bá rí nǹkan lára mi kẹ́ tó sọ pé, "Lady K, mo fẹ́ kíní." Ojú òní tí ìyá gara òní dá yín, owó òní wọ̀n yín. Aṣọ wà. Àsìkò summer la wà yìí. Ẹ lo àwọn small small gown. Ẹ má tún lo àlòpọ̀ ṣòkòtò dira bí àlùbọ́sà. Ẹ má jẹ́ àtúnṣe bẹ́ẹ̀ lásìkò summer. Mo láwọn aṣọ native tẹ́lẹ̀ fi rock summer, láwọn simple simple style ó wà. Tó bá dẹ̀ jẹ́ táwọn party náà ló wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn ṣòkòtò mini mini pant trouser ni, pant knicker, mo gbẹ ni mo ní bíbà tẹ́lẹ̀ fi rock summer. Tó bá wá jẹ́ àwọn body cream ní, ẹ gbàgbé òṣì, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ má fi skin tèmi judge, no, ẹ má fi skin tèmi judge. Ẹ jẹ́ kémi tajà fún yín, kẹ́ wá wò bí skin yín ṣe máa rí, bó ṣe máa glow, bó ṣe máa glow. Àbó nígbà tí n bá ṣe yanyanyanyan kẹ́ tó máa wò pé, "Ah yes, Lady K ní ọjà lọ́wọ́, jẹ́ kémi náà lọ ra cream." Gbẹ̀rẹ̀ máa ń, "Lady K, cream tó ń lò gangan ni mo fẹ́, bó ṣe rí yẹn ni mo ṣe fẹ́." Ẹ ṣégbà yẹn lẹ máa tó sọ bẹ́ẹ̀? Ẹ má jẹ́ kó dìgbà yẹn. Ẹ̀yin ẹ̀kọ́ sẹ̀ wá fowó kékeré wá fi ṣeré wò. Ẹ ti ra cream ní gbogbo ibi káàkiri, ẹ̀yin náà mọ iye tẹ́ ti spend sórí cream. Èmi wá sọ fún yín pé mo wá láti wá ṣe kíni, láti wá recover gbogbo owó tẹ́ ti ro sílé oní cream, àwọn millions millions. Ẹlòmíì ti fi millions ra cream, síbẹ̀ náà kò rí good result. Ẹ nídìí gbogbo yẹn. Èmi gan tí mo sọ̀rọ̀ yìí, mo mọ iye tí mo ti fi ra body cream rí tí mi ò rẹ́jẹ̀, tí mi ò rómi ra kó tó di pé mo ń tajà. Yíyá kò ṣe sọ sórí social media lórí pa fẹ́ kí skin kò fine, ká look good. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ má dààmú jìnnà. Tó bá jẹ́ àwọn tube lẹ fẹ́, mo láwọn tube lóríṣiríṣi tẹ́lẹ̀ lò tó dẹ̀ wà tó wà òkè dáadáa.
Ẹ lè fún wọn mix cream tó máa jẹ́ kí skin yín kó yọ dáadáa. Tó bá dé jẹ́ pé cream tó máa clear gbogbo ẹ̀ tí ò ní sí knuckle, pé knuckle dúdú, ó wà available. Tó bá dé jẹ́ àwọn oil lẹ fẹ́ wá, àwọn oil jẹ́ wọ́n báyìí ni mo ṣì ń display àwọn oil fún wa. Ẹ wò wọ́n bá oil mi tó kù. Àwọn èèyàn dídì sọ, Lady K, ṣé o ní oil báyìí? Ṣóun lẹ́ lò ní àwọn òun làwọn lò, àwọn tẹ̀lé change ẹ̀ mọ́ because ó confirm, ó wà available. Ẹ wò wọ́n bá oil tó kù. Mo tún ti order fún ọjà oil báyìí. So mo ní àwọn oil. Ẹ̀yin tẹ́ bá mọ oil tẹ́ fẹ́ lò, ẹ pè mí. Àwọn oil táwọn èèyàn ti lò tó ti fún ní testimony tó pọ̀ pé yes, confirm lélẹ̀, different different people. Bó ṣe jẹ́ pé skin gbogbo wa ò rí bákan náà, skin wa ò rí bákan náà, cream dẹ̀ máa ń ṣiṣẹ́ lára wa jura wa lọ. But ẹ trust me, máa fún yín láwọn oil tó wà pa. Tó bá jẹ́ only oil lẹ́fẹ́, máa fún yín ní oil tó wà pa tẹ́ máa lò, tẹ́ máa lò. Ẹ àwọn kan máa láwọn lo turmeric oil. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí turmeric oil láti fi jẹ́ kí skin yín kó pupa, á jẹ́ pé skin ẹni yẹn soft dákú. But tó bá jẹ́ normal skin ni, turmeric oil ló ń ṣiṣẹ́ fún kẹ́ fi dòyìnbó. No, iṣẹ́ tí turmeric oil tó máa ṣe fún yín, which is, I'm talking about this oil, iṣẹ́ tó máa ṣe fún yín ni pé ó kàn máa jẹ́ kára yín kó máa, irú ẹ̀yin tẹ́ bá ní dry skin, ó máa jẹ́ kára yín kó ṣe kí ni, kó máa dán. Òun ni, that's the work it does. Ẹ má ẹ̀kọ́ tán yìí, èmi ò ní parọ́ fún yín mọ́ Lady K. Ó máa jẹ́ kára yín máa dán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní, ẹ̀yin tẹ́ bá jẹ́ bíyà bí èèyàn kò dúdú kò pupa, tẹ́ kò fẹ́ oil tẹ́ kò máa fi maintain skin yẹn, you can come for this. It's very good. Lákọ̀ tí máa lò kò ní pupa yín o. Ẹ má ní Lady K ò sọ o, but á fún yín ní fine results. Skin yẹn máa jáde, ó máa fresh dáadáa. Iṣẹ́ tó ṣe nìyẹn. So àwọn oil náà dẹ̀ tún wà tó yẹ pé tẹ́ bá fẹ́ kó jẹ́ kí skin yín kó jáde síta, àwọn yẹn náà tún wà available tí skin yín máa ṣe kíni, tó máa pupa dáadáa. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi, mo wà available anywhere, anytime. Bó bá dẹ̀ jẹ́ àwọn Indomie kátọ́kátọ́ ní, ẹ̀yin tẹ́lẹ̀ àwọn èèyàn sí Canada, ẹ sọ fún wọn pé Lady K wà bí kọ́ wà rajà lọ́dọ̀ Lady K. Ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, oògùn diabetes ti fẹ́ dé. Ẹ̀yin tẹ́ ti sanwó fún mi, ẹ máa tó gba ọjà yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì sanwó, ẹ tètè wá sanwó o, sódà tó bá ṣe ń dé, tí bá ṣe yanjú ti Táyé, tí mo yanjú ti Kẹ́hìndé, máa yanjú ti gbogbo yín. Kò wá ní sí pé Lady K ṣe bí mo pè ẹ́ olóńbọ̀. Oògùn yẹn ò kí ń dilẹ̀. Ṣé bí one thing tẹ́yìn èèyàn ò mọ̀ ni wípé tí wọ́n bá recommend oògùn fún yín, bó bá ṣe ní kẹ́ lò lójoojúmọ́, ẹ lò lójoojúmọ́ yẹn, má miss ẹ̀. Ẹlòmíì àti máa lò lójoojúmọ́ ojoojúmọ́ o, tó bá máa tóbi jọ́ mélòó, á tún pa á jẹ fún bíi 3 days. Oògùn tó yẹ kẹ́ lò fún 30 days, ẹlòmíì lè miss 5 days, ẹlòmíì lè miss 4 days, which is not supposed to be done like that. You need to follow the instruction and you will get the good results. Ó máa fún yín ní good results, ẹ trust me. Oògùn diabetes tá à ń sọ yìí, ó máa ń ya èmi gan lẹ́nu. Ẹni tó ń ṣe iléeṣẹ́ tí ẹ̀ mo ti challenge wọn pẹ̀jọ, kí lẹ fi ń ṣe? Because tẹ́lẹ̀ bá máa pè mí, á ní, "Ẹjọ́, ṣé Lady K ni mo bá sọ̀rọ̀?" Tí bá ní yẹn, "Ẹjọ́, mo fẹ́ ra oògùn diabetes ni." Èèyàn kan tó rà lọ́wọ́ yín ló fún mi ní nọ́mbà yín. Àwọn ló jẹ́ kí oògùn yẹn kó máa move. Àwọn tó jẹ́ kí oògùn diabetes yẹn kó má máa dilẹ̀ nìyẹn. Màá lèmi lè bá sọ̀rọ̀, má ta fún wọn. So so many people bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo fi ọba tó dá ayé àtọ̀run búra, àwọn èèyàn ti sanwó oògùn diabetes sílẹ̀ jọ. Àwọn ẹlòmíì ò tí ì rà lò rí, àwọn tó ti lò ló introduce ẹ̀ sí wọn wípé kó lọ rà á. Àwọn kan náà ní Dublin, màmá yẹn ti rà lọ́wọ́ mi, wọ́n tún introduce ẹlòmíì sí mi. Àwọn yẹn náà ṣe ń retí kó dé ní báyìí sí kó gba ọjà. So mélòó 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 èèyàn bẹ́ẹ̀, oògùn yẹn ń ṣe iṣẹ́, ó ń ṣe iṣẹ́ kọjá bẹ́ẹ̀. So èyí tẹ́ bá láwọn tó bá ní diabetes nítòsí, tell them to come and use it. Èèyàn tí diabetes yẹn bá ti pẹ́ gan lára ẹ̀, two pack lẹ need. Ẹ bá ṣe báyìí báyìí fún nìyẹn. Ẹ wá ṣe kí ni? Ẹ wá caution gbogbo nǹkan tẹ́ máa máa jẹ, because gbogbo nǹkan tá à ń jẹ, èèyàn tó bá ti lọ build to diabetes, so many oúnjẹ ló máa máa jẹ́ kí kinní yẹn máa high, because sugar ló pọ̀ jù nínú àwọn oúnjẹ tá à ń jẹ. Rice ó ní sugar, iṣu ó ní sugar, so many food, sẹ̀mó ó ní sugar, gbogbo ẹ̀ ó ní sugar. That is why tó yẹ pé ẹlòmíì tó bá ní diabetes, wọ́n ń lọ sí gbogbo side à ń jẹ sẹ̀mó, à ń jẹ̀bà yẹn. They run for it because ó máa máa high sí ni. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá ní, ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, one pack lè máa lò. Ẹ lò lójoojúmọ́ ojoojúmọ́ ojoojúmọ́, kẹ́ fi lo one pack yẹn tán.
And it's just one spoon per night, one spoon per night. Tẹ́ bá ti fẹ́ sùn lálẹ́, you just take one spoon, ẹ lò, ẹ dẹ̀ lọ sùn oorun yín. Kígbẹ́ bá máa jí láàárọ̀ báyìí, ẹ̀yin gan á ti máa feel pé yes, àlàáfíà jọba lára yín. Ẹ wá lò bẹ́ẹ̀ lójoojúmọ́ ojoojúmọ́, kẹ wá continue àti máa ṣe test, kẹ máa wò ó, ẹ rí good result. Àwọn tó introduce ẹ̀ sáwọn èèyàn wọn lórí méjì náà. Mi ò dẹ̀ ta different different things fún yín, just oríṣi kan yìí náà ní diabetes yìí. A lot of people walking wọnú ṣọ́ọ̀bù wá rà, tọ́mọ aléyàn kan ló pe àwọn pé káwọn máa lọ síbi báyìí báyìí. Parking space wà lọ́dọ̀ mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ park sí opposite store mi gangan. Parking space nìyẹn ní Peter Pizza. Ẹ park síbẹ̀, kò sí nǹkan tó máa ṣe yín. Wọ́n ní já ticket fún yín, wọ́n ní tó mọ́tò yín lọ. Mo ní wọ́n ní tó lọ láì jẹ́ ìjà, wọ́n ní fún yín ticket. So anything tá a bá polówó fún yẹn, trust me. Tó bá dẹ̀ jẹ́ títí manpower náà ni, confam. Àwọn ẹlòmíràn pé Lady K manpower ẹ̀, mo máa ń fi gbogbo nǹkan báyìí máa fi ṣe kí ni onídùúró lórí ẹ̀, because I'm sure nǹkan tí mo gbé wá fún yín ó wà òkè dáadáa. So èyí tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyí, ẹ kàn sí mi. Bó dẹ̀ jẹ́ ẹni tí tẹ́ bá ṣàtìfẹ́, bó dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà náà ni, ẹ kàn sí mi. A lot of ará àtàwọn jẹ àǹfààní ẹ̀. Ẹlòmíì tó bá wọ ṣọ́ọ̀bù, tó bá wá ra nǹkan bíbá, tó bá ti lè wo òṣùṣù, tó ń rìn lọ rìn bọ̀, tó já sí store spiritual items, wọ́n á wò báyìí pé, "Ah, ẹ jọ, àwọn nídìí ọṣẹ àánú ṣó wà?" Yes, mo ní èèyàn kan, mo ò mú bí lè sọ èèyàn tó ti wá bára ọṣẹ àánú bíbá, bí lè sọ iye èèyàn tó ti wá bára ọṣẹ àánú ní store mi. Ìgbà míì báwo ló máa fi fóònù pè mí láti ilé tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ pé, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ wá báyọ̀ ra ọṣẹ àánú o." Èèyàn dẹ̀ ló introduce máa yẹn náà sí mi. Máa lókè bàbá yín ṣọ́ọ̀bù sí bólẹ́dé, èmi náà tó dé ṣọ́ọ̀bù. There was a day nǹkan pápá tí màá ṣé kò wá gbé mi lé, mo lẹ́sẹ̀ máa wá gbé mi lé, ẹ má worry, máa bá yín ní ṣọ́ọ̀bù. Ọlọ́run alàyè ń gbọ́. Ẹ ṣe rí, ẹ jẹ́ àtọ́jú ara wa, ọ̀nà àṣì, ọ̀nà àlà, aráàánú gbà. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan ìṣẹ́gun náà ni, is available. Àwọn nǹkan arọ́bí, òyìnbó ti wá ra ọṣẹ ìṣẹ́gun bírí òyìnbó, ó rí online ló wá. Èmi mọ̀ pé òyìnbó náà, àwọn náà tún máa ń fèsì kínní. And she later came back here and thanked me. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ pé ẹ ti lọṣẹ́ lọṣẹ́ kò ṣiṣẹ́. Ogun tó wọnú ayé yín tó bá yín fínra yẹn, kì í ṣe jọ́ kan ṣoṣo ló wọbẹ̀ o. Kò dẹ̀ tún wá ṣe jọ́ tó wọbẹ̀ lẹ detect ẹ̀, tẹ́ tètè fún ní àpò róòmù, tẹ́ tètè pa oró ẹ̀ kó má ráyè ṣiṣẹ́ nínú ayé yín. Kì í ṣe jọ́ yẹn lẹ detect. So ẹ lè expect pé ọṣẹ tẹ lò ní sísísísísí kó dẹ̀ ṣiṣẹ́. Yes, iṣẹ́ bẹ́ẹ̀ wà tó yẹ pé tẹ bá lò lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ti rí àwọn a lot of people tó fún mi testimony. Ṣé tó yẹ pé ẹ̀fọ́rí ló máa ń dà láàmú ni, ọṣẹ tí mo ní kó lò fún 3 days, ìjọ tó kọ́kọ́ lò báyìí ló wọ́ pé mi pé nǹkan báyìí báyìí ìṣẹ̀lẹ̀ sí òun, mo lóògùn fún Kristi. Láti ìgbà yẹn ó bọ́ ń bẹ̀. So àdúrà ń gbà if you have belief. So ìtẹ́ bá nídìí àwọn nǹkan àánú, nǹkan ìtajà, nǹkan ìṣe rere tó lè jẹ́ kẹ́ ṣe rere. Èmi ò ní nǹkan tó bà tèèyàn jẹ́ ń bí o, ṣùgbọ́n mo ní nǹkan tó lè de ìfẹ́ mọ́lẹ̀ kí ìfẹ́ má tù. Mo ní kí ìfẹ́ má tù. That is why tí mo ṣe dá dúró. Ẹ́ ó ti yé yín. So mo ní àwọn nǹkan ìfẹ́ tẹ́ lè lò, ó wà ń bíbá. Àdúrà gbogbo wa gbà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ láwọn property tẹ́ bá fẹ́ tà, mo ní iṣẹ́ tẹ́ lè fi tà wọ́n. Ẹ máa gbé mọ́lẹ̀ síbẹ̀ ni, ibẹ̀ máa open sí àwọn èèyàn, ó máa wọ̀ wọ́n lójú. Báàgì mọ́lẹ̀ tán tẹ́ wọ́n ẹ tẹ́ máa wọ́n síbẹ̀, customer máa ya bo bẹ̀ ni, wá wá ra property yẹn lọ́wọ́ yín. So àwọn iṣẹ́ wà lóríṣiríṣi, ojú òní tiwa. Èyí tẹ́ bá ti fẹ́ kàn sí mi, ire o. Ah, ká tó lọ, ẹ bá mi like, ẹ comment, kẹ́ dẹ̀ bá mi subscribe sí YouTube channel mi. If you are watching me for the first time, please subscribe. Ẹ̀yin tẹ́ subscribe sí membership mi, ẹ subscribe sí membership mi. Ẹ fún mi ní super sticker nínú ọdún yìí, mi tí ì rí super sticker kan báyìí gbà. Ẹ fún wa super sticker sí comment section. Ojú òní tí yóò dàbọ̀.